Jẹ́rì ńlá júbà kí bá ṣẹ́. Gbogbo lílọ bíbọ̀ ó pa wá mọ́. Ó yọ wá kó nínú ewu. Ó dá wa sí tẹbí tára lórí ẹbí lórí ara. Délé mi Bravo kọrin kọrin. Riverside náà pè mí San Bernardino ní California. Ìdílé mi Bravo bàbá eré. Àpéjọ síbi torí ọlọ́jọ́ ìbí o. Ẹ tún jẹ́ ṣe fàájì fẹ́rẹ́fẹ́. Ìdílé mi Bravo kọrin kọrin. Ooh, yeah. I wish you happy birthday. Ooh, yeah. Many, many, many happy returns. Ooh, yeah. Victoria, I wish you happy birthday. Ooh, yeah. Many, many, many happy returns. Èmi lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ. Ẹ̀mí aṣọ ọ̀pẹ ó tọpẹ́. Èmi lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ. Ẹ̀mí aṣọ ọ̀pẹ ó. Ọlọ́jọ́ ìbí bá ságo ìjọyà. Bá tètè bọ́ ságo ìjọyà. Àgbéjọ síbi torí tèmi bàbá Adéyẹmí
Helicopter has arrived, ladies and gentlemen. Please stand up. Give a warm welcome.
Omi lift him up higher, lift him.